Ẹ káàbọ̀ padà. Ojú episode 3 rèé. Ẹ dákun, love àti like àti share orí episode 1 àti 2 kéré. Ẹ wú wa lórí, ẹ bá wa máa comment, ẹ bá wa máa share, ẹ bá wa máa like, kí ẹ sì subscribe sí abala yìí. Ẹ jẹ́ àtúkà ńlẹ̀. Bí Mrs. Ìgbàdé ṣe ronú tán, ó gbé ọkọ rẹ̀ ó délé. Bó ṣe délé náà lórí ìyá kan. Ìyá yìí jẹ́ ẹni tí máa ń bá ṣiṣẹ́ ilé. Ó fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ lọ́jà, ó fẹ́ tún lè ṣe tàbí ó fẹ́ ṣe ohunkóhun rárá. Ìyá yìí ló ti bá ń mójútó ọmọ rẹ̀ látìgbà tí ọmọ náà ti wà ní kékeré kó tó di pé ó pé ọmọ ọdún 12. Ìyá yìí ṣàkíyèsí bí Mrs. Ìgbàdé ṣe wọlé wọ́ọ́rọ́wọ́, kó bá ṣàwàdà bí ṣe máa ń bá ṣàwàdà. Ṣebí ìyá yìí ò gbé ilé Mrs. Ìgbàdé, ṣùgbọ́n gbogbo ìgbà ló máa ń lọ ra nǹkan fún un tí yóò sì dúró dé tí yóò fi dé láti ibi tí ó rán lọ. Bẹ́ẹ̀ náà ni Mrs. Ìgbàdé ní ṣọ́ọ̀bù kan níwájú ilé rẹ̀ tí wọ́n ti ń ta ìwé. Ìyá yìí náà ni máa ń bá dúró síbẹ̀. Nígbà tí Mrs. Ìgbàdé wọlé, ìyá yìí rò ó nínú ọkàn rẹ̀ wípé bóyá kí n lọ bá ọ̀gá, ìṣesí rẹ̀ yóò jọ bó ṣe mọ̀ ń ṣe. Tó bá dé, yóò bá mi dáwàdà, yóò ní màmá ṣe é ta lónìí, bó o lọ́jà o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún wò wípé bí n bá wọlé, àwọn oníbàárà wa tó fẹ́ ra ìwé lè dé. Eléyìí ló mú kí ìyá ìjókòó sí ṣọ́ọ̀bù, ó sì ń rò wípé kí ló lè ṣẹlẹ̀. Lẹ́yìn bíi wákàtí kan tí Mrs. Ìgbàdé ti wọnú ilé, ó jáde wá bá màmá. Ó ní, "Màmá, ìrora ìpẹ̀lẹ́, báwo ni látàárọ̀ ṣọ́jà wa? Àwọn ohun tí mo rán yín kọ́?" Ìyá náà ní gbogbo ẹ̀ ń bẹ nínú ilé. Ìyá yìí rò nínú ọkàn rẹ̀ wípé bóyá kí n kúkú sọ̀rọ̀ báyìí pé ọ̀gá, ṣé kò sí tójú yín kọ́rẹ́ lọ́wọ́ nígbà tẹ́ dé? Ibi tó ti ń ro eléyìí náà ni Mrs. Ìgbàdé ní, "Màmá, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ fi lọ̀ yín o." Màmá náà ní, "À, ẹ ti á wò ó." Mrs. Ìgbàdé tẹ̀síwájú, ní, "Màmá, màmá." Màmá náà ní, "À, ọ̀gá, ṣé ò sí?" Mrs. Ìgbàdé ní, "Hey, ọ̀rọ̀ ọjọ́ sí, ọ̀rọ̀ ọjọ́ sí, ọ̀rọ̀ ọjọ́ sí." Ẹ̀ẹ̀mẹ́ta ni Mrs. Ìgbàdé sọ gbólóhùn yìí. Màmá wojú Mrs. Ìgbàdé, ní, "Ọ̀rọ̀ ọjọ́ sí, èwo nínú wọn, ọ̀gá?" Mrs. Ìgbàdé ní, "Ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo tẹ́nìkan pè yín nígbà ẹ fẹ́ bá mi lọ ra ta lọ́jà tó sọ fún yín, tẹ́ni ọ̀tọ̀ tó pe èmi náà nígbà mo wà nínú ọkọ̀ tí mò ń lọ ibi iṣẹ́, tó jẹ́ pé nǹkan tó sọ fún yín náà ló sọ fún mi." Màmá ní, "Aha, bẹ́ẹ̀ ni, mo rántí. Agbára Ọlọ́run, ọmọ ìyá ṣoríire, kò ní rán látakò, kò ní ẹni tó máa fà sẹ́yìn, kò ní ẹni tó máa gba ìsìnkí ẹ̀ lò, kò ní." Ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àdúrà ni màmá yìí ṣe. Mrs. Ìgbàdé ní, "Màmá, ibi tẹ́ ẹ wá sọ̀rọ̀ sí yìí, ṣé rí ohun tó bá jọ ohun la fi ń wé ohun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó ní scholarship kan tí wọ́n fẹ́ fún ọmọ ní ìjọba ìbílẹ̀ wa yìí? Àwọn ọmọ mẹ́ta péré sí ni wọ́n fẹ́ fún. Ọmọ kan tó bá pegedé ní gbogbo ìjọba ìbílẹ̀ wa yìí ni yóò lọ figagbága pẹ̀lú àwọn ọmọ tí yóò wá láti ìpínlẹ̀ míì. Mo sì mọ̀ wípé Ọlọ́run fún ọmọ mi ní ọpọlọ. Kódà gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ọpọlọ tí Ọlọ́run fún ọmọ mi." Màmá ní, "Mò ń gbọ́ yín, ọ̀gá." Ọ̀gá tó tẹ̀síwájú ní, "Ṣùgbọ́n ó ní ọmọ kan nílé ìwé wa tó jẹ́ wípé, ah, Ọlọ́run tún kẹ́ ọmọ yìí náà. Orúkọ ọmọ yìí á máa jẹ́ Ojú." Màmá ní, "Ojú, ọmọ ọdún mélòó ni ọmọ náà?" Mrs. Ìgbàdé ní, "Ọmọ ọdún 12 ni. Ẹ wò, ẹ wò ojú ọmọ náà rèé, wọn àtọmọ mi." Bẹ́ẹ̀ ni màmá ṣe gba fóònù Mrs. Ìgbàdé lásìkò náà. Ó mú fóònù tiẹ̀ sí ẹ̀gbẹ́ fóònù Mrs. Ìgbàdé. Ohun tó ń ṣe kò sẹ́ni tó mọ̀. Màmá ní, "Mò ń gbọ́ yín, lóhun tó ń dà yín lọ́kàn rú nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí?" Mrs. Ìgbàdé tẹ̀síwájú ní, "Màmá, ìdánwò kan tí wọ́n kọ́kọ́ ṣe tí yóò mú wọn lọ pàdé àwọn ẹlẹgbẹ́ wọn míì, èsì rẹ̀ ti jáde o. Nínú nǹkan bíi 100, ọmọ mi gba 82, 82, ṣùgbọ́n ọmọ kejì tá a sọ yìí, ó gba 90, 90." Mrs. Ìgbàdé tẹ̀síwájú ní, "Màmá, èsì yìí pàápàá mi ì tí ì jẹ́ kí kankan lára àwọn tíṣà kí wọ́n rí i. Ohun tí mo fẹ́ ṣe wá ni mò ń rò." Màmá náà ní, "Ọ̀gá, ẹ ṣe bí àwọn méjèèjì náà ni wọ́n jọ pegedé." Ọ̀gá ní, "Nínú àwọn méjèèjì tí ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan kó sílẹ̀ fún àwọn àjọ tí ń ṣe elétò scholarship rẹ̀." Màmá dáhùn wípé ń gbò jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n pegedé, ẹ jẹ́ káwọn méjèèjì ó lọ. Mrs. Ìgbàdé dá màmá lóhùn wípé rárá o, bẹ́ẹ̀ yẹn kọ́ ni wọ́n ṣe ń ṣe o. Gbogbo iléèwé tí wọ́n mú ọmọ méjì méjì sílẹ̀ lẹ́yìn tí èsì ìdánwò alákọ̀ọ́kọ́ yìí jáde, ọmọ tí èsì ìdánwò rẹ̀ bá ga náà méjèèjì, òun ló ní ẹ̀tọ́ àti lọ fún ìdánwò èyí tí ń bọ̀ láìpẹ́. Ṣe bí ìdánwò tó ń bọ̀ láìpẹ́ yìí, Àwọn tí yóò ṣe, àwọn 50 péré ni. Lẹ́yìn tí wọ́n bá tún ṣe ìyẹn, wọ́n á tún lọ ṣe ìdánwò míì títí títí tí yóò fi kù ẹnìkan. Màmá ní, "Ọ̀gá, tó bá tẹ̀ wá jẹ́ wípé ẹni kẹ́ ẹ mú ọmọ wa sílẹ̀ kó lọ ṣojú iléèwé, àwọn tó fẹ́ pàdé láti ilé ẹ̀kọ́ mi ńkọ́?" Mrs. Ìgbàdé ní, "Màmá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan tí yóò yà yín lẹ́nu. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní gbogbo ìjọba ìbílẹ̀ pátá, àwọn méjì péré ni èsì ìdánwò wọn lọ sókè jù, ọmọ mi àti Ojú. Àwọn tó kù, 40, 30, 50, kò tiẹ̀ sí èyí tó súnmọ́ èsì ìdánwò ọmọ mi àti ti Ojú rárá. Léyìí tó jẹ́ wípé tọmọ mi bá lọ ṣojú ilé ẹ̀kọ́ wa, ó dá mi lójú pé bóyá àwọn tí yóò wá láti ìpínlẹ̀ míì ṣá ni yóò tún gbòó." Màmá ní, "Ó dáa, èmi ìbá gbà yín lámọ̀ràn wípé ẹ jẹ́ kí wọ́n ṣe ìdánwò fún àwọn méjèèjì nínú ọgbà ilé ẹ̀kọ́ yín. Tí wọ́n bá ṣe ìdánwò fún àwọn méjèèjì nínú ọgbà ilé ẹ̀kọ́ yín, ẹnikẹ́ni tó bá ti pegedé, òun ni kẹ́ ẹ jẹ́ kó lọ ṣojú yín, nítorí ńgbà míì àwọn ohun tí wọ́n béèrè òun lè bọ́ sọ́wọ́ ojú òun, kó sì jẹ́ pé ọmọ tiwa sì mọ̀ jù lọ." Ọ̀gá ní, "Ọ̀rọ̀ lẹ sọ yìí o." Màmá náà ní ohun tẹ́sí nu, ẹ sọ fáwọn olùkọ́ wípé láti lè jẹ́ ká mọ ẹni tí yóò lọ sójú wa tí ò sì ní já wa kulẹ̀, ẹ jẹ́ ká ṣe ìdánwò míì fún àwọn méjèèjì. Màmá àwọn tó wá sọ fún Mrs. Ìgbàdé wípé, "Ọ̀gá, ẹ dákun, ṣe rí ìdánwò, ẹ sọ fún àwọn olùkọ́ wípé àwọn ni kí wọ́n kó ìbéèrè òun jọ, kó sì jẹ́ olùkọ́ tẹ́ fọkàn tán tí ò ní lọ sọ àwọn ìbéèrè tí ń bẹ nínú ìwé rẹ̀ fún Ojú tàbí tí yóò sọ fọmọ tiwa náà, káwọn méjèèjì má mọ̀ o." Mrs. Ìgbàdé rí i wípé, ah, màmá yìí, ọ̀rọ̀ ìlàkàyè ni màmá yìí sọ, inú rẹ̀ sì dùn. Báyìí ni àwọn méjì sì jẹjọ túká o. Mrs. Ìgbàdé sì wọlé lọ. Nígbà tó di ọjọ́ kejì ní ilé ẹ̀kọ́, igbákejì ọ̀gá àgbà tí ń ṣe Mrs. Ìgbàdé ó pe àwọn olùkọ́ tí wọ́n kọ́ ìṣirò, òyìnbó àti ti sáyẹ́ǹsì. Ó ṣàlàyé fún wọn wípé kí wọ́n lọ pèsè àwọn ìbéèrè báyìí báyìí báyìí, wípé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Monday, Ojú àti ọmọ òun wá ṣe ìdánwò míì. Eléyìí ni yóò jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ti ṣe fún wọn nínú ọgbà. Àwọn olùkọ́ ní kò burú. Gbogbo èyí tí à ń sọ yìí, igbákejì ọ̀gá àgbà ò tí ì fi èsì tí wọ́n fi ránṣẹ́ láti ibi tí wọ́n ti ṣe ìdánwò tí wọ́n lọ ṣe níta yìí fún àwọn kankan nínú àwọn olùkọ́. Ó kù ọ̀la kí wọ́n ṣe ìdánwò yìí ní ilé àwọn Ojú. Ojú ń kàwé lọ́wọ́, ìyá rẹ̀ náà wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níbi tó ti ń ṣẹ́ ẹ̀gúsí. Ó ṣàkíyèsí wípé Ojú fi ọwọ́ rẹ̀ méjèèjì bo ojú rẹ̀. Ìyá rẹ̀ wo ẹ̀gbẹ́, ó ní, "Kí ló ṣe Ojú?" Ojú ò sọ nǹkan kan. Ìyá rẹ̀ kọjú mọ́ ẹ̀gúsí tí ń ṣe. Ó ní bóyá ìwé tí ń kà wọ́n ní gbìyànjú àti rántí. Kò tó pẹ́ lẹ́yìn náà, Ojú tún dìde, ó gbé ìwé rẹ̀ sórí, ó rìn lọ, ó rìn bọ̀. Ìyá rẹ̀ tún wojú rẹ̀ wípé, "Kí ló ṣe ọ́?" Ọmọ yìí ò tún dáhùn bákan náà. Ìyá Ojú ò ṣe àkíyèsí kankan. Ohun tó ń rò nínú ọkàn rẹ̀ ni wípé bójú bá ń kàwé ńgbà míì, yóò dìde, ohun tí ń kà yóò mọ́ sọ́ lọ, yóò mọ́ sọ́ bọ̀. Kò pẹ́, ìyá Ojú dìde, ó gbé ẹ̀gúsí tí ń ṣẹ́, ó gba ilé ìdáná lọ. Nígbà ó máa padà dé lẹ́yìn bíi wákàtí kan àbọ̀, ó rí ọmọ rẹ̀ tó ti sùn. Ó wò wípé Ojú òun sábà sùn lọ́sàn-án. Gbogbo ìta à ń sọ yìí náà, ìyá Ojú ò ṣàkíyèsí. Nígbà ó di aago 7 alẹ́, láti nǹkan bíi aago bíi 4 tí ọmọ yìí ti ń kàwé, ìyá rẹ̀ rí i wípé ọmọ yìí ò tí ì jí bákan náà. Báyìí ni ìyá Ojú ṣe jí ọmọ rẹ̀. Wá ní, "Ìyá mi, ẹ̀yin dà?" Ìyá rẹ̀ ní, "Ẹ̀yin dà báwo? Bíbí mo wà wájú rẹ̀ yìí." Ó ní ojú òun fàlà, òun ò ríran dáadáa. Kí ló wá ṣe? Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Eré ni àwàdà ni o. Báyìí ni wọ́n ṣe gbé Ojú lọ sí ilé ìwòsàn. Láti ilé ìwòsàn tí wọ́n gbé lọ, wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ń ṣe ojú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó. Eléyìí ló mú kí Ojú pàdánù ìdánwò tó yẹ kí òun àti ọmọ igbákejì olùkọ́ àgbà ó ṣe. Ẹnu pé wọ́n gbé Ojú láti ilé ìwòsàn kan lọ sí ilé ìwòsàn míì ní ìdánwò ìfagagbága èyí tí wọ́n fẹ́ lọ ṣe wáyé. Báyìí ni ọmọ igbákejì olùkọ́ àgbà ṣe lọ ṣe aṣojú ilé ẹ̀kọ́. Ẹnu pé wọ́n gbé Ojú lọ, gbé Ojú bọ̀ yìí, ọ̀sẹ̀ kínní ti lọ, ọ̀sẹ̀ kejì ti lọ, wọ́n sì ń lọ bọ̀ lórí Ojú yìí náà ni. Ohun tí ń sọ yìí náà ní ń sọ wípé òun ò ríran dáadáa. Èsì ìdánwò tí ọmọ igbákejì olùkọ́ àgbà ṣe jáde, ọmọ náà sì pegedé. Inú ìyá rẹ̀ dùn. Ọjọ́ tí wọ́n pè tí wọ́n fi èsì náà ránṣẹ́ ló sọ fún gbogbo àwọn olùkọ́. Ẹnu pé wọ́n sì ń gbé Ojú lọ, wọ́n ń gbé e bọ̀, wọ́n lọ ń ṣe ń bí, wọ́n lọ ń ṣe oríṣiríṣi, wọ́n ṣe ń fún lóògùn bí, wọ́n á tún ní kó lọ rí dókítà ojú mi. Oríṣiríṣi dókítà bíi mẹ́ta tí ń ṣe ojú ni wọ́n ti rí.
Eré ni àwàdà ni, oṣù 2 wọ́n sì ń gbé ojú lọ gbé ojú bọ̀ o. Ńgbò tó àárín kan, wọ́n tún lọ ṣe ìdánwò míì. Ọmọ olùkọ́ àgbà ètò jáwé borí. Ìdánwò ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n tún ṣe lè tó ṣe jẹ́ àṣekágbá. Báyìí tún ni ọmọ olùkọ́ àgbà ṣe jáwé olúborí. Àwọn àjọ tí wọ́n fẹ́ fún wọn ní scholarship yìí wá sí ilé ẹ̀kọ́, wọ́n wá ṣe àjọyọ̀. Inú ìyá yìí dùn rẹpẹtẹ. Wọ́n ka oríṣiríṣi àwọn nǹkan, àwọn ẹ̀bùn tí ọmọ olùkọ́ àgbà yìí jẹ. Lẹ́yìn bí oṣù 2.5 tí wọ́n ti ń gbé ojú láti ilé ìwòsàn kan lọ sí ilé ìwòsàn míì, àbúrò bàbá rẹ̀ ti yáwó yáwó, ìyá rẹ̀ pàápàá ti yáwó yáwó, àwọn kọ̀ọ̀kan nínú àwọn olùkọ́ pàápàá ń yá owó tí wọ́n ń kó fún ìyá rẹ̀. Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan láàárín àwọn ọjọ́ tí ojú sì fi wà ní ilé ìwòsàn náà ni wọ́n tan tẹlifíṣàn tí ń bẹ nínú yàrá tí ojú wà. Tẹlifíṣàn bá bẹ̀rẹ̀ sí ní ka ìròyìn. Báyìí ni wọ́n ṣe mẹ́nu lé ọmọ kan tí í ṣe ọmọ ọdún 12 tó jáwé olúborí ní ìjọba ìbílẹ̀ Gbọ̀ngàn. Orúkọ ọmọ náà wá jẹ́ ọmọ igbákejì ọ̀gá àgbà. Ní kété tí ojú gbọ́ ìròyìn yìí, ẹkún rẹ̀ peléke. Ìyá rẹ̀ sáré ó pa tẹlifíṣàn náà, ṣùgbọ́n ọmọ náà ti gbọ́ torí wọn mọ̀ pé ohun tí ìròyìn fẹ́ sọ rèé. Àsìkò tí à ń sọ yìí, ojú ò lè ríran láti rí tẹlifíṣàn nítorí wọ́n ṣe àfihàn ọmọ náà. Lẹ́yìn gbogbo wàhálà yìí, dókítà kan sọ fún wọn wípé ibi tí ọ̀rọ̀ yìí dé dúró, wọ́n ní láti gbé ọmọ yìí lọ sílé kí wọ́n kọ́kọ́ lo oògùn tí wọ́n fún wọn fún oṣù 2. Lẹ́yìn náà kí wọ́n gbé e padà wá, bóyá wọ́n á ṣe iṣẹ́ abẹ fún un. Báyìí ni wọ́n ṣe gbé ojú lọ sílé. Wọ́n máa gbé e kó lọ tọ̀, wọ́n á gbé e kó lọ ṣègbọ̀nsẹ̀, wọ́n máa fi oúnjẹ sí i lẹ́nu. Bí ojú bá fẹ́ mú síbí, yóò máa fi ọwọ́ méjèèjì wa ilẹ̀ lẹ̀ báyìí. Ó máa ṣe o, níbo lèyí ti wá? Ẹ jẹ́ kí a pàdé ní apá kẹrin ìtàn aládùn ní ojú. Ẹ dákun, ẹ bá wa máa love, kẹ́ máa like, kẹ́ máa share.